Níbo là ń lọ nílẹ̀ Yorùbá báyìí? Wọ́n ní ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ́ọ́ gbáradì, ẹ lọ́ọ́ dira, ogun ti wọlé Yorùbá. Hey! Àwọn kan wá ní pé ṣèbáwọn Fúlàní náà ń ṣiṣẹ́, àwọn Haúsá náà ń ṣiṣẹ́ gan-an, ṣe jí wọn gbé tó jẹ́ pé ẹ̀yin ọmọ Yorùbá náà bẹ́ẹ̀sì lé lórí láti lè máa jí gbé. Kẹ wá wo bí àwọn abiyamọ bí wọ́n ṣe ń sun ẹkún tí wọ́n fi ń sọ̀rọ̀ wípé ìjọ́ wo la tó fẹ́ ṣerú eléyìí dà nílẹ̀ Yorùbá? Ẹ wò ó, ẹ wá lọ gbọ́ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ náà wípé tépétépé la ó máa fi gbérìn nísìn. Ẹ wá lọ gbọ́ bí wọ́n ṣe sọ̀rọ̀ náà.
Rò pé kíni tó bá pa wá tán, wọ́n máa ní bísímìláì, wọ́n máa sọ bísímìláì, wọ́n máa sọ èdè yẹn, wọ́n fi ń pa wá, inú yín dẹ̀ ń dùn sí i.
Ẹ̀gbọ́n mi.
Ẹ́ ìgbà wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà?
Gbogbo wa tá a jọ Gbogbo àwa tá a jọmọ káàárọ̀ oòjíire, tá a bá wádìí gbogbo wa títí títí, ẹ̀gbọ́n àtàbúrò mà ní wá.
Ṣé ráwọn people tá a wà níbẹ̀ níbí yìí, wọ́n nífẹ̀ẹ́ ara wọn bí
Ṣe kankan. Ẹ hold on ma.
Ẹ ṣe.
Ẹ jọ̀ọ́, yẹ ká tiẹ̀ ní 20
Àwa tá ibi tí mo wà yìí, wọ́n nífẹ̀ẹ́ ara wọn bí nǹkan mi.
Ṣe wá ìyá mi àdé
Tí àwa ọmọ elédè mi tá a bá ṣẹ̀ wọ́n, ẹ̀yìn ara wọn náà máa ń wà. Tá a jẹ́ Yorùbá, àwa ẹ̀yìn ara wọn náà máa ń wà.
Kí ló dé?
Kó jẹ́ pàwa la jàre, àìbí náà máa gbé fún wa bí páwa ni àwa ni àdá. Kí ló wá ṣẹlẹ̀ nílẹ̀ tiwa? A gbàdọ̀tí mọ́ra, a gba èrí mọ́ra, a gba gbogbo nǹkan mọ́ra títí títí tó fi ń kó bá wa, tó dẹ̀ fi ń pa wá lẹ́yọ kọ̀ọ̀kan. Tá a bá sọ pé òkè ẹ̀ àwa ti ń bá tiwa débì kan, àwọn ọmọ tó ń bọ̀ lọ́la ńkọ́?
Wọ́n pa wá lójoojúmọ́.
Àwọn ọmọ tó ń bọ̀ lọ́la ńkọ́? Ẹ wo àwọn èèyàn bó ṣe ń kú láì ṣẹ̀dìyẹ, láì ṣẹran. Ẹ wá sọ òkú èèyàn, ẹ sọ di bí pé àti ẹ̀ bí pé kéèyàn kàn mú eṣinṣin, kéèyàn tẹ̀ mọ́lẹ̀ píṣìn. Gbogbo àwọn tó ń kó ìbò náà ń kó wọn lọ. Kí ló ṣẹlẹ̀? Àdẹ̀sọ́pá níjọba. Àdẹ̀sọ́ ẹ wo bóyá ògùn yẹn gangan náà everybody máa gbé rìn sí. Ṣé bí gan ògùn ni? Ẹni bá ṣe kinní ká máa kí everybody máa gbéra wọn rí, ó dà pé yẹn ló máa padà máa ṣẹlẹ̀ báyìí. Ẹ́ àwọn people tá dẹ̀ ń sọ yìí, àwọn tó ń gbé ẹ̀sìn yẹn wọ̀dọ̀ wa, tẹ bá dẹ̀ débi bí wọ́n nífẹ̀ẹ́ ara wọn ju nǹkan míì lọ. Wọn ò lè gbà kẹ́ tẹnu kẹ́ sọ̀rọ̀ sí àwọn ara wọn. Kẹ́ máa bá ẹlòmíì, kí máa bá yín ṣiṣẹ́, kó jẹ́ pé èèyàn kan ló ṣẹ̀ mí tí mo wá bu ẹ̀yìn wọn náà ló máa wà. Ẹ̀yìn wọn náà máa wà. Kí ló ṣẹlẹ̀? Ah, ẹ wo, Ọlọ́run á ṣàánú wa.
Ẹ wò, ẹ má bínú. Ó di Fúlàní mélòó tá gbọ́ pé wọ́n jí gbé ní online?
Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àní kó sọ̀rọ̀.
Ó di Fúlàní mélòó? Ó di Fúlàní mélòó? Àbáàdì Fúlàní tó ń ṣiṣẹ́ tó ní company Nàìjíríà tó wà l'Àbújá, tó wà ní Kánò. Ó di Fúlàní mélòó tá gbọ́ pé wọ́n jí gbé, wọ́n dún gbogbo ẹ̀ rí? Wọn ò lè gbé Fúlàní nà nínú ibi ẹlẹ́tí máa fura pé àtọ̀dún yìí náà, Muslim tó bá náà jí gbé, Yorùbá ní kò dẹ̀ gba ṣẹ̀ríà.
Network yín ò máa dáa, bàbá Ìfẹ́dayọ̀, network yín yẹn ò clear.
Yé, bàbá Ìfẹ́dayọ̀, nǹkan tó ń sọ ni pé àwọn ará bí mélòó lẹ rí tó dì tí wọ́n jí gbé, tí wọ́n dúńbú ẹ̀, bọ́n ṣe ń dúńbú ọmọ káàárọ̀ oòjíire.
Ẹ bá wa mute bàbá, ẹ bá wa mute bọ̀bọ́ láì, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. We don't need this kind of negative energy here. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mute bọ̀bọ́ láì.
A ti sọ tẹ́lẹ̀.
Ojú ọlá pé mi ò kí ń ṣe moderator ń bí báyìí.
A ti sọ tẹ́lẹ̀ ń bí o, bọ̀dá Bọ̀bọ́lá, we are not religious here. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ Tinubu, Tinubu, ẹ̀yin kan lẹ̀ ń balẹ̀ káàárọ̀ oòjíire jẹ́.
Àbọ̀rọ̀ àbọ̀yè ìyá.
Àbọ̀yẹ̀bọ̀ ṣiṣẹ́ o, ìyá Múlẹ́ká, ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, mo kí gbogbo ilé, mo ṣèbà gbogbo ilé o, ṣèbà ẹ̀yin ìyá àti bàbá.
Ìbáṣẹ.
Ah, The only way to get out of this nonsense is to say no, no to Sharia across Yoruba lands.
Ìbáṣẹ.
No to Sharia across Yoruba lands. The only way to get out of this nonsense, I'm repeating it, is to say no to Sharia across Yoruba lands. Yeah, because ẹ lè sọ fún mi pé gbogbo Mùsùlùmí ò mọ̀ pé n tó wà nínú Quran ni àwọn agbésùnmọ̀mí yìí ń ṣe. Wọ́n á dẹ̀ mú ọ̀bẹ sí yàn lọ, ẹ wọ́n ṣe pa mathematics teacher yẹn. I said I couldn't sleep. Mo lògùn oorun ní.
Oh my Oh my goodness.
Mo lògùn oorun ni. This is very disheartening.
It is.
Ẹ wá ń sọ fún mi pọ́lọ́run kan náà la jọ ń pè.
Kò ní dá fàlà ànábì máa ṣòfò ni, àti gbogbo àwọn tó bá ń bu ọlá fún, omi ara wọn máa gbòdì lára wọn ni. Àkókò èpè la wà. I don't care what anybody says.
Àṣẹ.
I don't care what anybody says.
Ó dà pé
Gbogbo ẹni tó bá ń ṣe Allahu Akbar nílẹ̀ káàárọ̀ ojíire báyìí, omi máa gbòdì lára wọn. Ilẹ̀ tí wọ́n ń tẹ̀ tí wọ́n lòdì sí yẹn, ilẹ̀ yẹn máa gbòdì lára wọn ni.
Àṣẹ wà. Wà àwíṣẹ́ àfọgbóhùn.
Kí ló dé? Ẹ̀dẹ̀ ń pa àwọn èèyàn bẹ́ẹ̀ nípa ẹran. What is it? Eh? And somebody is now writing at the comment section. Ṣé wèrè làwọn tó bí ẹni? Ṣá wèrè lóbìnrin tó bí ẹni?
A máa
Àwọn wo ló jó ẹ? Àwọn wo ló bí ẹ tán faṣọ oore jó ẹ? Tó jẹ́ páṣọ oníwò lọ́n fi ń jó ẹ lẹ́nu tó wá ń ṣìwàwù láwùjọ. Kò má ní dá fóbìnrin tó bí ẹ kẹ́. Adójútì ni ọmọ òfò.
Àṣẹ.
If you come here and say anything again, wo èpè tó ò ní wẹ̀ tó ò ní rẹ́ni bẹ́ẹ̀ wẹ̀ ni máa ṣẹ́ fún ẹ. Wo ló ṣì yìí? Ẹ wo bó ṣe ń pa àwọn èèyàn nílẹ̀ Yorùbá.
Ọmọ àbí ìpabẹ́.
Àbí ìpabẹ́ adójútì ni ọmọ òfò. I said I had to take sleeping tablets. Honestly.
Ìyá àǹtí Múlíkà, ẹ wo báwọn people ṣe wọn ò ní ẹran èèyàn lára, wọn ò lẹ́ran èèyàn lára.
Honestly. Honestly.
Wọn ò lẹ́ran èèyàn lára.
Mo rí fídíò yẹn lórí platform our young Afẹ́nifẹ́re. Mo ń wò báyìí ni pé ṣọmọ èèyàn ló ń pa báyìí?
Ah!
Ṣọmọ èèyàn ni wọ́n ń pa báyìí? Mi ì lẹ́bí tán lè gbé, gbogbo ẹnu ni mo fi sọ. Ṣùgbọ́n ẹbí mi tó bá rìn gbèrègbèrè, ìmọ̀ ṣe party lọ ni, ìmọ̀ travel tí mo jayé gidi torí mo ti sọ. Ẹ láwọn tá wà lókè òkun lọ́fẹ̀ẹ́ pogun wálé. O kò wá tán yín bí báyìí. Wọ́n lógun ò jàjàjàjàjà kókó gbòmùsọ̀rí. Ebi mo wí fún yín pé wọ́n ń bọ̀. Mo wí fún yín pé wọ́n ń bọ̀ lÓgbómọ̀ṣọ́, ṣé wọn wá dé báyìí? Ṣé wọn dé? Ẹ gba Jésù, ẹ gbà nábì. Ẹ wá ń kírun òfò. Irun òfò tànàbí ò gbà, tàlà ò gbà, tá ànábì ò àná ṣe irun wo là àdúrà wo lànábì gbà tó ṣe tó gbà rí? Ebi pa ànábì tó fi kú ni. Ànábì jẹ gbèsè tó fi kú ni. Ìran ànábì kò sí ọmọ ànábì kan tó gbẹ̀yìn ẹ̀. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn lẹ̀ wá fi ní wá lára nílẹ̀ káàró jire. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ gbé ṣẹ̀rí àwáṣẹ tó bá fẹ́ ní wá lára nílẹ̀ káàró jire, ìnira máa dé bá. Tó bá ṣe jí báyìí, omi ara ẹ̀ máa gbòdì lára ẹ̀ ni. Kò síbi tí wọ́n ti kí ń nílò afẹ́fẹ́ lágbàáyé. Gbogbo afẹ́fẹ́ tó bá ń fẹ́ sí lára bó máa gbòdì lára ẹ̀ ni. Kò síbi tí wọ́n ti kí ń lólò omi lágbàáyé. Omi ara ẹ̀, omi inú iṣan ara ẹ̀, omi inú ẹ̀jẹ̀ ara ẹ̀ báyìí máa gbòdì lára ẹ̀ ni. Tó bá ti jí tó tẹ̀lẹ̀, ilẹ̀ Yorùbá máa gbòdì lára ẹ̀.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣe fẹ́ run wá tán ni? Ẹ jẹ́ ká ríbi dé sí. Ẹ jẹ́ ká ríbi dé sí náà. Ẹ wo bó ṣe gbé ọ̀bẹ séyàn lọ́rùn tó dẹ̀ pa bí ẹran. Mo ń blame ara mi ni pé kí ló tí mo ṣe wo kíní ẹ̀.
Oh my goodness.
Ṣe ni mo ń blame ara mi pé kí ló tí mo ṣe wo. Ẹ jẹ́ kí n mute for some time, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ kí n mute for some time.
Ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́, sẹ́ni máa bá gbọ́ òyàn sókè kó máa ṣépè ká máa bá wọn pàṣẹ sí láti inú ilé.
I don't Ṣé ìnà ẹ̀yin
Ẹ jọ̀ọ́.
Network mi ni.
Ẹni sùúrù sẹ́nu, easy life ló kàn. Easy life, easy life dáa. Ẹni tí ò bá ti sọ̀rọ̀ á jábọ̀. Easy, ẹ unmute kẹ́ sọ̀rọ̀ tẹ́ bá wà ń bẹ̀. Ta ló ń pa wá nílẹ̀ Yorùbá?
Ẹ kú àsìkò yìí o, ẹ káàárọ̀.
Káàárọ̀ sà.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Àwọn ìyá wa, ẹ má sunkún, ẹ má rí. N tó ṣẹlẹ̀ is just an eye opener sẹ́mọ̀ àti gọ́ra wa nílẹ̀ Yorùbá gidi gan. Ẹni tó bá mọ àwọn people yìí, àwọn Fúlàní, bọ́n ṣe rí nìyẹn.
And bí wọ́n ṣe ti ń sọ látẹ̀kan, ẹ̀sìn náà ni wọ́n máa ń lò láti wá dominate, láti dominate.
Ẹ̀sìn náà fi ń pa wá. Wọ́n dẹ̀ lẹ́sìn.
Ah, ẹ̀sìn ni. So ṣe ẹ bá rí àwọn, ẹ bá wo àwọn tó resist wọn for more than 50 years, àwọn yẹn ń resist religion wọn. Àwọn tó wá gbàbọ̀dè tó ń gba religion wọn, wọ́n wá ń gbàbọ̀dè fún wọn. Àwọn tí mò ń try láti sọ ní Benue State àti Plateau. Ṣe rí i pé kò ń ṣe pé wọ́n ṣe ń pa àwọn èèyàn ní Benue àbí Plateau wọn láti more than 4 decades. Ṣe mọ̀ kí wọ́n gbé ẹ̀sìn yẹn wọlé sí wọn lára. Àwọn míì gọ̀ wọ́n
Ìjọba fẹ́ lọ space ẹ̀ fún bàbá.
Àwọn míì gọ̀, wọ́n gba ẹ̀sìn yẹn. So àwọn yẹn ló wá ń gbàbọ̀dè fún wọn ní Benue yẹn. Same apply to Plateau. So now, ẹ̀wọ̀n tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn wa ní Kwara State, ẹ rí i pé traditional religion gan wọn accept ẹ̀ ní Kwara State, tó jẹ́ pé ìlú tá a pè nílùú ilẹ̀ Yorùbá, and we all can see what has happened to them, tó pé àwọn èèyàn tó ń pè wọ́n ní àwọn Ọlọ́run, kí ẹ̀ dẹ̀ pé Ọlọ́run tóbi, kó dẹ̀ bẹ́yàn lórí. Ó ṣe mà.
Ah, kì í ṣe Ọlọ́run. Ẹ bàbá mi, ẹ má sọ pé Ọlọ́run ni. Ṣé ẹ̀yin ti ṣe bẹ́ẹ̀ rí ni?
Bẹ́ẹ̀. Òun náà ni.
Táwa ṣe bẹ́ẹ̀ rí ni.
Bẹ́ẹ̀ ni. So wọ́n pe ó kọ Ọlọ́run, wọ́n dẹ̀.
Ẹni wọ́n pe Allah, kò ṣe Ọlọ́run náà pé
Ọlọ́run kọ́.
Bẹ́ẹ̀ ni.
I can never be Ọlọ́run.
Wọ́n pe
Ṣorúkọ Ọlọ́run, kò ń ṣorúkọ Ọlọ́run.
Wọ́n pe ó kọ
Orúkọ Allah wọn náà pè.
Allah ò ń ṣọlọ́run. Allah ò ń ṣọlọ́run.
So wọ́n pe ó kọ Allah. Wọ́n pe ó kọ Allah. So then you then think pé ká irú, and that is how the religion is. So wọ́n dẹ̀ ti wọlé sí Ondo State náà.
They are everywhere. They are everywhere.
Bàbá wa Bàbá wa Akérèdọ́lù, ó resist wọn. Ìjọba Buhari bá a fà á gidi gan. Then wọ́n try láti lọ sí Èkìtì, Èkìtì resist wọn. N tó dùn mí jù ní Ọ̀yọ́ State yẹn, Ògbómọ̀ṣọ́ náà resist wọn, but somehow there's some lapses wọ́n fi ráyè ṣe tí wọ́n ṣe ní last week yẹn. But according to Gumi wá sí Ọ̀yọ́ State, wọ́n ní one guy tó ń ṣe rédíò, àwọn ló accommodate àgbo. So then ẹ wo ọba tó wà ní Ìwó yẹn, ó change kíní tiẹ̀ náà sí title ẹ̀ sí emir. So àwọn Yorùbá tí ń wọ́n ti ń gọ̀ sí wọn lára, but Yorùbá ní kíní kan.
Bàbá mi, àgọ́ ni, ṣé àgọ́ ni kí kakú mọ̀ pé Yorùbá àgọ́ afẹnu ọ̀ra ni.
Ẹ kò ń ṣe gbogbo Yorùbá.
Can we say that?
Àwọn kan tí ń àwọn bí mo ṣe sọ, ẹ wo àwọn Benue yẹn náà, àwọn indigene, àwọn míì tó gbà bọ̀dé náà ni ṣóye yín. So àwọn Yorùbá wa ti ń gọ̀ ok, ọba kí ọba ní ẹ nílẹ̀ Yorùbá ọ̀dẹ̀ sọ di emir. So these are the things ṣẹ́mà. So àwọn èèyàn wa ti ń ṣé wọ́n fẹ́ liberal ni àbí they are conservative ni? I don't know how to describe them. And these people, wọ́n dangerous gidi gan, wọ́n wà deadly gidi gan. So our leaders are not doing well as well. Our leaders are not doing well. So governor ìlú mi ní Ọ̀yọ́ State, ó ní ó ra drone for ₦9 billion, and the drones are nowhere to be found. So máa látìgbà tó ti tóun náà ti politics ti distract ẹ̀. Ẹ wo the same àwọn Fúlàní náà ló lo Mákindé against Tinubu, kó fight Tinubu. There's a man called Bala Mohammed, òun ló lò ó. The same Bala Mohammed now, ó wá rí pé n tóun lo Mákindé fún kò lè work. Ó wá padà lẹ́yìn Mákindé, ó wá tún wá ń bẹ, wọ́n fẹ́ wá join APC, wá fi Mákindé sílẹ̀. Mákindé wá ti wà confused. Ok, Mákindé wọ́n wá ń lò ó, ok, gbé bàbá ẹ̀ sílẹ̀. So now ó wà painful gidi gan, ó wà painful gidi gan. So they use him, wọ́n ti dump ẹ̀ báyìí. So the guy is confused, he don't know what he's doing. And then wá you have the audacity pé o fẹ́ jẹ president.
Ó ń pẹ́ kí wọ́n tó dump ẹ̀.
Ṣó yẹ yín?
Ó ń pẹ́ bàbá mi kí wọ́n tó
Kò ní ṣoríire.
So if you see the man, the man is not so the man tẹ bá observe man náà.
dump ẹ̀, kán tún dump ẹ̀, kán rí dump ẹ̀ kò we don't care. Ṣebí Ṣebí wèrè yìí ló ń gbẹnu sókè pé òun fẹ́ yọ Olúbàdàn. Ṣàngó á pa bàtà á pa jọwọ́njọwọ́n etí ẹ̀.
Exactly. Ó fẹ́
Èmi sọ, mo ní àdàbí tí ò bá ń ṣobìnrin ló bí, kò ní relevant mọ́.
So now So they are very good.
Nonsense. Gbogbo nǹkan tó Olúbàdàn ń ṣe bí bàbá ṣe wọlé yìí, kí ló dé tóun ò ṣe lè ṣe é?
So they are very good
Ẹ sọ̀rọ̀ yín jàre.
Encourage wọn.
using, so they are very good in using people and dumping them. So now, so wọ́n lò ó again kó jọ Olúbàdàn. So Olúbàdàn yóò jẹ́ problem fún wọn. So yẹ yín. So and then you have the audacity tó sọ pé o fẹ́ yọ, tí o bá ń ṣe Fáyọ̀ṣe tó jáde pé wọ́n ti fẹ́ yọ ọba yìí. Ṣẹ̀ṣẹ̀ ti rí pé wọ́n ti wá lo tiwa náà. So this is how they come into regions and use them. So àwọn yẹn tiwa, àwọn ọba wa, àwọn politician wa, nítorí wọ́n believe pé àfi pẹ̀lú àwọn Fúlàní làwọn fi lè di president. So whatever, so àwọn ló ń dictate fún wọn. Ṣe ti pé they are yeah. So
Bàbá mi, easy life, ó gbọ́ àtọ́ yín o. Ok, torí pé wọ́n fẹ́ control Nàìjíríà, òun náà ṣe wá ń jẹ́ kán máa pa gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire. Is that
That because our leaders allow it.
Ah.
And according to the Olubadan have told this man, "Be careful with this northerner." Olubadan told Makinde, "Be very, very careful." And that is where the enmity started from. But it is
Bàbá mi, Ìran kẹta ni mí ò tó máa ń sọ̀rọ̀ politics.
Yes.
Bàbá bàbá tèmi, ó bá bàbá Awólọ́wọ̀ ṣiṣẹ́. Àwọn iṣẹ́ tí bàbá bàbá mi ṣe ní state wa, ó sì wà títí dọ̀là.
Èmi tiẹ̀ ní proof, ní fọ́tò rẹpẹtẹ, mo ní proof ní.
Ẹ̀yin Ìyá Múlíkà, ẹ ní sùúrù.
Ìran Ìran kẹta ni mí. Nonsense làwọn people yìí ń ṣe jọ, nonsense.
Ẹ ní sùúrù. So now, because mo wá fẹ́ gbé àpótí ìbò báyìí, màá wá dúró kí wọ́n máa pa ọmọ aládé. Like, are we subhuman? Ṣé half human ni wá nílẹ̀ káàárọ̀ oòjíire ni? Are we subhuman? Please, are we subhuman that tá bá rí nǹkan tó fẹ́ pa wá, we will not bother? Like, because of my political agenda, èèyàn kan máa ní mí. Ẹ wo ìran tó ti ń bọ̀, ìran tó ti ń bọ̀, tó ti ń bọ̀, tó ti ń bọ̀. Ikú yìí ló máa pa bàbá Awólọ́wọ̀.
Awólọ́wọ̀.
Ikú yìí ló máa pa gbogbo àwọn àgbààgbà wa.
MKO Abiola náà síbí àwọn náà ló pa.
Ló pa Chief Bọ́lá Ìgè.
Bọ́lá Ìgè.
Ikú yìí ló máa pa Bọ́lá Ìgè.
Thank you, ma.
Òun ló pa MKO.
Bẹ́ẹ̀ni. So mummy,
Ikú yìí ló máa pa MKO.
Òun ló pa bàbá olóhùn tínrín.
Mommy, this this our generation, our generation politician.
Eh? Òun ló ṣì.
I'm very sorry to say, we are
Akíntọ́lá, Akíntọ́lá, mo fẹ́ rántí bàbá olóhùn tínrín.
Wọn ò learn, wọn ò learn, wọn ò learn.
Wọ́n wá bàbá, ẹni sùúrù, ẹni sùúrù bàbá, because aláti gbọ́n, aláti gbọ́n, gbogbo ohun tó wà lẹ̀ aláti gbọ́n. Wọ́n wá wọnú wa, wọ́n wá kọ̀yìn wá síra wa, àwọn ọ̀rọ̀ tí ò tó nǹkan, wọ́n wá máa fi dárín wa rú. Òun ló ṣẹlẹ̀ sáwọn bàbá yẹn. So aláti jẹ́ kó rí wa pé, aláti jẹ́ kó rí wa pé k'anybody má gbẹ́jọ́ wẹ́wẹ́ kan wá síwájú mi o, tí ò bá ti jẹ́jọ́ ìran Yorùbá, tí ó bá ti jẹ́ ìtẹ̀síwájú ìran Yorùbá, k'anybody má mi ráyè ẹjọ́ wẹ́wẹ́ o. I will expose you. I have no time for nonsense. Ẹ jẹ́ ká rìn, ká rìn, ká rìn papọ̀, ká tọ̀ sójú kan náà, kó hó ṣùkùṣùkù. Ẹ jẹ́ ká sọ fáwọn èèyàn kan dira ẹ̀ ṣogun tara. Ogun ti dé nílẹ̀ Yorùbá, ogun ti dé, ogun ti dé. Ẹ sọ fáwọn èèyàn, ọlọ́pàá ò lè defend gbogbo ìlú. Gbogbo ń tẹ́ bá ní, ẹ kó jáde, ẹ wọ́n lẹ̀, ẹ wọ́n lẹ̀. Ẹ ṣeun.
Ẹ má bínú, tẹ bá rántí fídíò kan tó go circular tí ìmáàmù kan jáde pé wọ́n fẹ́ lò òun láti fi gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá tóun ò gbà, tó fi ń lọ gbé ìmáàmù yẹn lọ ilé ẹjọ́, tó fi ń rope ìmáàmù yẹn. Tẹ bá pẹ́ rí fídíò yẹn tó go viral báyìí, Tẹ́ bá rántí, lára àwọn nǹkan tó ti fẹ́ máa tó ń fi àwọn tó ń gbàbọ̀dé ilẹ̀ Yorùbá ṣe nìyẹn. Owó wọn yẹn ń gbowó. Ìmáàmù yẹn ò gbàbọ̀dé ló fi jáde ńgbà yẹn. Owó burúkú táwọn ọba yìí bọ́ba wo tó pe rẹ̀ lẹ́mí àìmọye tó ń gbà ń bẹ̀
Ti àwọn àwọn àfáà yẹn àtàwọn ọba míì, wọ́n ń gbowó lọ́wọ́ wọn, wọ́n ń gbowó lọ́wọ́ àwọn Àwọn apànìyàn yẹn.
Ẹ ṣáà rí pé Fúlàní ló fi jẹ́ Fúlàní yẹn jáde pé òun lòun fi jẹ́ kó jẹ́jú òun. Ẹ ṣáà Ẹ má bínú jàre, àǹtí Adé. Ẹ ṣáà rí pé ọba kan, àfáà kan jáde tó takù ọba Ìwó yẹn, tó ní gbóhùn lòun fi jẹ òun, pé kó wọn àbùkù wá jọba láti Canada. Ẹ nà so òun lọ wọn Fúlàní yẹn ló fa àwọn àǹfààní tí yẹn jẹ ló fi fa wèrè yẹn wálé tó fi wá jẹ kínní yẹn. Wọ́n ti parí ọ̀rọ̀ yẹn sìn, wọ́n ti pera wọn, wọ́n ti parí ẹ̀, kò tẹ́lẹ̀ mọ̀ tó gbọ́ nǹkan tó ṣẹlẹ̀.
Àgbọ̀ ẹni tí ń pa ẹ̀ mọ́.
Wọ́n dẹ̀ wọ́n ní wọ́n ti kọ lẹ́tà sí Ọ̀ọ̀ni gan ní àwọn people yẹn.
Pẹ̀lú eléré
Àsìkò yìí ní ìsìn tó ń lọ sí Mẹ́kà, gbogbo àwọn àfáà alátẹnujẹ, àwọn olórí burúkú, àwọn olóṣùkà lórí owó wọn ti wà ńlẹ̀ báyẹn, àwọn tó jẹ́ pé
Àwa ní àwa tó ń fìjòyè àwa tó ń gbowó, àwa ní ká máa ká máa ká ní group, secret group tá a fi ní máa tú àṣírí ara síta. Ó yẹ ká máa sọ̀rọ̀, ó yẹ ká ní secret group.
Bọ̀dá
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Bọ̀dá, ẹ ní sùúrù. Ìyálòdì, kí lẹ fẹ́ sọ?
Ẹ jọ̀ọ́, yeah, àbọ̀rọ̀ àbọ̀yè, èmi wà more particular about solution. I'm not really concerned about complaint, because ká complain láti ní ìdí next year kò lè, ìyẹn ò mean pé Fúlàní ò ní tí wọnú igbó. Ìyẹn ò mean pé wọn ò sí níbì kan tó ti fẹ́ strike báyìí. Ẹ̀yin tẹ́ bá wà láti Ondo State, Àkókó, Ọ̀wọ̀, Ìkàrẹ́, Arigidi, Ìṣùà, Irun, even up to Àkúrẹ́, you will know what I'm talking about. Our Ondo State la máa ń feel brunt of this. Why? Because we are the border town down here. Tá a bá tún ní kàkà lọ wo, ẹ lọ wo Kogi State, border community ni wọ́n. Àwọn náà ń feel brunt of it. Àárẹ̀ èyí tó ṣẹlẹ̀ lóko ọdẹ, ẹ Òkè Ọdẹ. Òkè Ọdẹ, I had somebody that died there who is a family member tó máa ń wá látó, ó ń wá láti Òró ni. Táwa tẹ́ bá fẹ́ gbọ́ the full gist of nǹkan tó ṣẹlẹ̀, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn indigenous people. Ẹ lọ bá wọn ní Ọ̀fà náà, ẹ lọ bèrè lọ́wọ́ wọn pé kí ni wọ́n ń face ní ọwọ́ Fúlàní. Ẹ lọ bá wọn ní Jẹ́bà, níbi tí ọba kan ò ti gba salary for more than 27 years, torí ọba yìí ní pé òun ò ní bá wọn dé láwà níṣẹ́, òun ò ní bá wọn wé láwà ní. Ọba yẹn gan, wọ́n fẹ́ ṣe surgery fún lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo mọ báwa kan ṣe dìde ta láti contribute fún ọba yẹn pé kó lè go successful. Ẹ jọ̀ọ́, ẹ ní sọ̀rọ̀ tẹ ẹ bọ̀dá ìfẹ́, ẹ máa lẹ́nu láti jẹ́ kíyàn sọ̀rọ̀ ọ̀nà, ẹ máa sọ̀rọ̀ sí wa lẹ́nu. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ bá lọ sí Kogi, Okun, Okun is bleeding by the day. Ibì kan wà ní Kogi State tá à ń pè ní Àrò Ilé. Àrò Ilé is like, tó bá pe ibì kan ní ilé nílẹ̀ Yorùbá, ẹ ká kọ́kọ́ lecture ara wa díẹ̀. Tó bá ń pe ibì kan ní ilé, it means that ibẹ̀ ni gbogbo wa ti ń bọ̀. A máa ní ilé, a máa ní oko, a máa ní tuntun. Tá a bá níbi tuntun, dábì pé wọ́n kọ̀ lọ dálé àbí kékeré, bí a ṣe ń pe Usẹ́ ní Ifẹ̀ kékeré, ìyẹn ní Ifẹ̀ kékeré ní sí ilẹ̀ ìbínú. Ẹ̀yẹ kìí tẹ̀kọ́ fún àwọn yẹn lẹ̀ torí máa tó lọ gbá àwọn yẹn ṣépè. Ìṣẹ́jú kan ló kù láàrin mi àtàwọn yẹn, mi kì í pẹ́ gbẹ́ wọn ṣépè nù. So ìyẹn kan. Now, tẹ́ bá lọ sí àwọn ibi tí mò ń sọ yìí, go and ask these people. Go to Okun, go and ask them about their plight. Ní Àrò Ilé yìí, ṣe mọ̀ wọ́n ti fi Fúlàní, wọ́n ti fi jẹ ọba abẹ ní ilẹ̀ Yorùbá. Fúlàní ni ọba abẹ báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Mi ò mú yín ṣe, èmi ò ráyè gbogbo ká máa complain, wọ́n pa wá, wọ́n ṣe. Ẹ jẹ́ ká see, you guys need to know the depth of the problem that is on ground, because many of you don't even know. Táwọn kan tá bá dúró as conservative Yorùbá, yes, káwọn èèyàn mi kọ́ máa jàjà Muslim àti Christian, mo wà lẹ́yìn wọn gidigbi. Ọjọ́ tí n bá ráyè wọ́n mọ̀, àjọ máa fà á já pẹ̀lú wọn ni. Nǹkan tẹ́yìn mọ̀ mí náà fún yín àti Àjọkẹ́. But you notice that àwọn kan wà tẹ́ pé àwọn ìjà kan wà tẹ́mi máa ń like ìjà. Ẹ jẹ́ ká jàjà history, ẹ jẹ́ ká jàjà pé ìgbà tẹ́ bá ń jàjà ẹ̀sìn yìí lọ́wọ́, àwọn ọba yín tí wọ́n ti ń wà compromise nǹkan tó ti ń gbé misbreed, misblood. Ẹ ń pariwo pé bo làwọn ọba yín wà. Number one, báwo lẹ ṣe yan ọba? Ṣé ìlànà àbí ìṣẹ̀dálẹ̀ ìlú lẹ fi ń yan ọba, àbí àwọn kọ̀ọ̀kan wá tó ń fún ẹ̀yin kan lówó, ẹ̀yin afọbajẹ tẹ́pẹ́ ẹ̀ lè lọ́rùn kan, wọ́n kọ̀ fún yín lówó, wọ́n fowó di yín lẹ́nu? Or are they threatening your people? Are they making them go on exile? How? Báwo lẹ ń ṣe fọbajẹ ní Àrò Ilé yẹn ní Kwara, ní Kogi State nísìn? Mò ń sọ fún yín pé Fúlàní lọ́ba wọn bẹ̀. Ẹ jọ, ṣé Fúlàní lè wá ja Àrò Ilé lọ́la kẹrò bóyá ọba yẹn máa sọ̀rọ̀? Ẹ gbogbo yín, ẹ dáhùn question mi, torí a gbọ́dọ̀ kọ́kọ́ mọ ibi tí problem yẹn ti ń wọ́ wá.
Dáhùn question yín o, ìyálóde, jẹ́ ń dáhùn question yín. Ẹ̀ tí sọ̀rọ̀ yẹn dáadáa o. Kì í ṣe pé ọba yẹn nìkan ni kinní o.
Ẹ sọ pé níbẹ̀ tọmọ Yorùbá bá fẹ́ ra lẹ̀, Fúlàní ni ó talẹ̀ fún un nílùú tẹ̀ ń sọ yìí. Fúlàní.
Ẹ dúró, ayé débẹ̀, àá débẹ̀. Ẹ yẹ ká tẹ̀ kọ́kọ́ sọ ilé iná. Ah, ṣebí ilẹ̀ yẹn tó bá ṣebí tí àlàáfíà bá wà lẹ́wọ̀n máa for you guys, and that era started in the 80s or in the 70s, which we call the urbanization of Nigeria, of the Western Nigeria, the urbanization of the western region of Nigeria. Ẹ̀yin tẹ́ bá jẹ́ àwọn ìyá wa ní 70s àtàwọn tá a bí ní 80s àti àwọn tẹ́kùn wọn mọ policy ìgbà kan, a máa understand nǹkan tí mo mean by urbanization of Nigeria, Western Nigeria. Kí ni mo mean by that? Gbogbo wa la fẹ́ lọ sẹ́kọ̀ọ́, gbogbo wa la fẹ́ lọ sẹ́kọ̀ọ́, a fi ìgbèríko sílẹ̀. Gbogbo wa la fẹ́ lọ sẹ́kọ̀ọ́, a fi ìgbèríko sílẹ̀. Ẹ dẹ̀ ti gbàgbé wípé tẹ bá fi ibì kan, àyè kan sílẹ̀, èèyàn míì á wá síbẹ̀. Ìgbà tí wọ́n rí pé urbanization yẹn kò rí lè ṣiṣẹ́ jù, kò wà tó, ìgbà tí wọ́n ti rí pé ẹ ti kúrò, àwọn alágbára yín ti kúrò, àwọn ọmọ yín wọ́n fẹ́ lọ di doctor lẹ́kọ̀ọ́, wọ́n rí iṣẹ́ gidi lẹ́kọ̀ọ́, wọ́n rí kinní kan lẹ́kọ̀ọ́, wọ́n rí igbá kan lẹ́kọ̀ọ́, wọ́n rí àwo kan lẹ́kọ̀ọ́, they left their space, which is their own God given land. Àwọn people wá rí pé wọ́n ti weak, they are now coming there. Why do you think pé wọ́n ṣe ń sọ̀jà sílẹ̀? Why do you think that tíjà bá ti ṣẹlẹ̀, the next thing ni pé káwọn èèyàn sá lọ? Because that is exactly what they want you to do. They want you to run away from your space because they know that once you run away from your space, wọ́n á gba ilẹ̀ yín ní ọwọ́ yín, wọ́n á gba ilẹ̀ yín ní ọwọ́ yín. Gbogbo bí tẹ́ ń pè nínú igbó, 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 tá a pé ẹ̀yin Yorùbá kan, ẹ ti kúrò lẹ́kọ̀ọ́, ẹ ti depopulate Èkó, ẹ ti lọ sáwọn ọbẹ̀ yẹn, tẹ́ ti lọ kọ́lé síbẹ̀, kẹ́ ti lọ dáko síbẹ̀ ni, kò possible kí wọ́n wá bẹ̀. Inú igbó ladẹ́tẹ̀ wọn máa ń gbé láti gbà wáṣẹ̀ láti sọ bẹ́ẹ̀. Ẹ ti see, àwọn ọ̀rọ̀ kan wà, yes, ó yẹ ká sọ, ó yẹ ká call out certain people, ó yẹ ká call out certain government, ó yẹ ká call out certain religion system, but don't let us also forget calling out ourselves also for àwọn nǹkan tẹ́ pé àkàkún àfojúfòdà, àṣàfojúsùn ẹ̀ àwọ̀ pé kinní yìí, nǹkan tó máa dà lọ́jọ́ ọ̀la lélẹ́yìí. In as much as we are calling out our government, let us also hold ourselves accountable, because púpọ̀ nínú wa, èèyàn mélòó ló mo béèrè question kan lórí platform kan like last year or 2 years ago, ìyá mi àwékè máa ọdún, èèyàn mélòó ló lọ sí ọdún oṣù ìlú wọn? Many people were like, "Ah, tó tọ́ mà ní àwọn ò máa lọ kíní kan, àwọn ò máa lọ." Nígbà tẹ́ ẹ̀ bá lọ, tẹ́ ẹ̀ mọ̀, ṣé ẹ mọ̀ pé àrò ilé yìí, it took me to be telling ọmọ onílùú pé ṣé o mọ̀ pé Fúlàní lọ bá yín, òun ṣẹ̀ wá lọ ń pelé. Can you imagine? Ó ṣẹ̀ wá lọ ń pelé lójú wa lórí TikTok ń bẹ́yẹn pé òun fẹ́ confirm ni wọ́n ṣẹ̀ wá ń sọ fún. In fact, àwọn ọmọ aládé ìlú yẹn gan lẹ́nu yẹn, torí gbà tó sọ sọ́ni mo ẹ̀ fún mi, mo ní, "What?" Mo ní ìdílé ọlọ́ba ní ẹ̀nà. Mo wá ń sọ fún orúkọ agbólẹ̀, ó wá ní, "How do I know so much?" Mo ní kó fàárín bẹ̀yẹn rẹ̀. Mo ní nǹkan tèmi ń sọ fún ẹ ni pé ó yà wò ó, nígbà tẹ́yìn ọmọ aládé gan ẹ̀ tí ẹ̀mẹ́ni tó wà lórí ipò, ẹ̀mẹ́ni tó wà lórí oyè, ẹ̀mẹ́ni tó jókòó síbẹ̀, how would you defend your own space? How you allow people nílẹ̀ Yorùbá, téèyàn bá kọ́kọ́ dé ibì kan, for the first thing tá a máa ń ṣe ní KYC. Kí là ń pè ní KYC nílẹ̀ Yorùbá ń gbà yẹn? Wọn ilé baálé àbí ilé ọba àbí ilé baálé la máa kọ́kọ́ mẹ́ni yẹn lọ. Wọ́n máa wá interview ẹni yẹn pé ibo ló ti ń bọ̀, mélòó nu yín lẹ mọ nǹkan tí neighbor yín ń ṣe? Solution number one nìyẹn, try to know your neighbor. Be nosy. Yorùbá has the communal system. Many of you are so westernized that ẹ fẹ́ mọ̀ kankan pa neighbor yín, you don't care. Please be in everybody's business, because when there is insecurity in the land, you can't be too careful. Ẹni tọ́mọ yín lọ sọ́dọ̀ ẹ̀ tó lọ ń ra nǹkan yẹn, ibi tọ́mọ yín ti lọ ń ṣeré níta yẹn, tọ́mọ yín ti ń wa kẹ̀kẹ́ yẹn lọ, ṣé ẹ mọ̀ nǹkan tẹ́nìyẹn jẹ́? Ṣé ẹ mọ̀ nǹkan tó tẹ́nìyẹn jẹ́? Èèyàn mi à fẹ́ gba èèyàn sílé, owó tó fẹ́ gbà lọ́wọ́ tenant ló ń wò ó. Take time ẹ kókó lọ bí tó ti ń gbé tẹ́lẹ̀, kẹ́ ẹ lọ béèrè pé irú èèyàn wo lẹ́ni yìí gan jẹ́ ní ibi tó wà tẹ́lẹ̀, ṣé èèyàn dáadáa ni àbí èèyàn burúkú? Ẹ kì í lọ ń béèrè gbogbo question yìí lọ́wọ́ ara yín. Nǹkan tẹ́ kàn fẹ́ ṣe ni pé kẹ́ ẹ ti gbowó lé yín. If they can pay your money, they pay. Ẹ wá ń pariwo sí pé Ibo àti Fúlàní wọ́n ń gbà yẹn, wọ́n ṣe ní gbà á. Listen, me, I like we holding ourselves responsible. Àwọn alálẹ̀ ìlú yín, mélòó lẹ ti bọ́? Mò ń gbọ́ tí ẹ̀kan sọ mẹ́ pé kán ṣoògùn tààrà. Yes, correct, kán ṣoògùn tààrà, but oògùn tó fẹ́ ṣe tààrà yẹn, ilé ẹni ò lọ, má lọ bẹ́ anybody. Eyín tó ti wó, ẹ lọ jí àwọn òòṣà agboolé yín yẹn padà. It is not coming here on TikTok and we come here and come and make noise. Let me tell you one thing: your anger cannot fry àkàrà, kò lè gbómi kaná. Gbogbo ìbínú yín kẹ́ ẹ kó papọ̀, kò lè gbé omi kaná. Òótọ́ ọ̀rọ̀ bẹ̀ ní kẹ́ wà practical. Ẹ lọ ságbo ilé yín tẹ́wọ́ kọ́dún kan wà tí wọ́n máa ń ṣe lù yín tó ẹ kàn ti parẹ́. Ẹ try as much as possible kẹ́ ẹ lọ jí ọdún yẹn padà. Kò síbẹ̀ ṣe máa burú tó, ẹ máa rọ́mọ ìlú yín bíi méjì mẹ́ta tí gbogbo yín lè jọ dáwó papọ̀, kẹ́ ẹ jọ máa jí òòṣà ìlú yín yẹn padà, kọ́ máa bọ́ padà. Àwọn alálẹ̀ ló ń bínú sí wa because púpọ̀ ọ̀nù wa á ti fẹnu wú géètì. Ta ni òbẹ́ sùn ní láàrin wa? Ojoojúmọ́ ni mò ń bẹ láàróyè àròbó kókó forí jì èmi gan fún ara mi tèmi tí mò ń sọ̀rọ̀ yìí ní nǹkan tí mo fojú láàróyè àròbó rí láyé ìgbà tá ìwà ní àgùntàn.
Ẹ jẹ́ ká padà àṣà àti ṣe wa. Orò ìsọmọlórúkọ, orò òdílé, mélòó lẹ́yìn ṣe? Ẹ̀yin tẹ́ ti bìlẹ̀ pé ti dàgbà, ẹ padà yìí lọ sọ̀rọ̀ òdílé. Kò sí, you are not too old to do orò ilé yín. Orò ilé gan ó pẹ̀lú kan tó ń da èèyàn mi láàmú. Orò òlu, ìgbà wo náà ti gbé orò nílùú yín last? Ok, àwọn olóró yẹn, àwọn bàbá yẹn, àjànà orò kan jókòó ni, kò sẹ́ni tó ń gbórò mọ́. Ìgbà tí ò sówó ẹ, ọba lòun ti di Muslim, ọba lòun ti di Christian. Ìwọ tó o dẹ̀ jó níṣẹ̀ṣẹ̀ tẹ́ pé Ọlọ́run fi kinní yẹn sí ẹ ní ọwọ́, ó yá, sponsor pé kí orò kó ké ní abúlé ẹ̀, káwọn olubi kan lọ. You don't have to come to any oníṣẹ̀ṣe anywhere. Ìlú yín ni kẹ́ ẹ lọ, ìlú yín ni kẹ́ ẹ lọ. Don't come and meet anybody, torí àwa already láti gbẹ́jọ́ òṣì kankan. Go to your ìlú, ẹ lọ bá àjànà orò yín, ẹ lọ bá wọn pé kí orò ké, kí bàbá olórùkọ bá yín lébi lọ. Èṣù àbìlù, ẹ lọ pé èṣù ìjà, ẹ lọ lé èṣù ìjà, ẹ lọ lé èṣù àbìlù, ẹ lọ lé èṣù àbìlù, ẹ lọ lé ìrògùn ìjà. Yes, ẹ lọ lẹ sílùú yín. Tápó dẹ̀ ti sẹ́ni, ẹ lọ jí padà. Abúlé kan wà lẹ́gbàá bíbá mi ní dárúkọ ẹ̀ because ọ̀rọ̀ aago inú ilé ni bọ̀ máa kàn sọ briefly. Ṣe bìlí pé wọ́n láwọn ti di Christian? Ìgbà tá a máa wá, gbogbo kìíní ẹ̀ ti sẹ́. Ah, ìgbà tó wá dáfá ni wọ́n á sọ pé abúlé yẹn o, pé kán lọ jí ògùn àtẹ̀sù yẹn padà o, kó má jẹ́ wípé ogun máa ja abúlé yẹn. Ìgbà tó ń sọ fún wọn, wá ní àwọn ti di Christian, pé àwọn tiẹ̀ lè gbàwé oṣù 6 gan. Ah, ẹ lè gbàwé oṣù 6 bìí tí wò ọ̀rẹ́ yìí dà pé ìyàwó kí n máa rántí pé mo sọ̀rọ̀ yìí lójú wọn rí. Wọn ní àwọn lè gbàwé oṣù 6. Mo tẹ̀ dárúkọ abúlé yẹn fún ọlọ́yẹ̀ tèmi àti wọn ṣe sọ̀rọ̀. Wọn wá ní àgbọ̀ wá wà pé ẹ lè gbàwé oṣù 6 bò pé bó àwò pé ẹja wèrè ni kíní kan kíní kan. Bàtà máa wádìí wọn, máa wádìí bọ̀, Tápà ni wọ́n fi jẹ baálẹ̀ ẹ̀bẹ̀. Tápà ṣe Tápà nílé Ẹ̀gbá. Mo jẹ́ pé bàbá bàbá ẹ̀ kọ́ ó kọ́ ṣẹ́rí, and there are many communities like that in Ẹ̀gbá here o, tẹ́ pé Fúlàní ni baálẹ̀, tẹ́ pé ọjọ́ tí table bá máa tó fọ́, a máa fọ́. We know them, we know them.
Jọkẹ́ máa padà wá ṣẹ́gbọ́.
Tápà ní baálẹ̀ ibẹ̀. So what are you guys saying? Nígbà tí àjèjì bá ti ń wá, tó bá ti fẹ́ wá máa control onílé, kí ló máa ṣẹlẹ̀? Do you think àjèjì mọ orò lé yín? Ṣé àjèjì mọ orò lé yín? It's not to come here and say, oh, ìgbà kan àwọn kan. Please, everybody should go and check themselves. Ẹ lọ lé yín, ẹ lọ tún lé yín ṣe, ẹ lọ tún lé yín ṣe. It's not like we will now be coming here on TikTok, we will now be coming here and the few people that are even like teaching this thing, people to come back home, àmọ́ bá wọn. Èmi ti sọ this idea of sect, ká máa create sectism within the ìṣẹ̀ṣe community one, ó máa stop fáwọn oníṣẹ̀ṣe náà, ó máa stop, because nǹkan tó tẹ̀ kọ́kọ́ fa problem number one nìyẹn. Á di pé ẹ kíní kan mélòó ló ní, you just feel you can talk to people anyhow. No, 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 don't do that. Everybody padà lọ ságbolé bàbá ẹ̀, everybody padà lọ ságbolé ìyá ẹ̀, lọ béèrè pé kí ni wọ́n ń ṣe ní agbolé bàbá ẹ̀, kó lọ máa bá wọn ṣe. Kí ni wọ́n ń ṣe lágbolé ìyá yín ẹ̀, kó máa bá wọn ṣe. 100 ti sọ, ó ní kí ni ìṣẹ̀ṣe ilé yín o, ó yá tètè kó lọ bá wọn ṣe. Kí ni wọ́n ń ṣe nínú ilé yín o, ó yá yára tètè kó lọ bá wọn ṣe. Nǹkan tẹ́ ẹ máa ṣe ń sìn nìyẹn. Ìṣẹ̀ṣe ilé bàbá yín, ìṣẹ̀ṣe ilé bàbá iye yín, òun ní kẹ́ ẹ lọ ṣe. Ifá náà ní òkú sínú ọ̀rẹ́ nàrẹ́ ọ̀sásúlẹ̀ gbẹlẹ̀gbẹ́ alásán lásán aláṣọ ńláṣọ. Àwọn ìgbà mọ̀lẹ́ wọ́n gbọ̀gbọ̀ èèyàn ọ̀rọ̀ títí títí wọ́n rí pé kò sún wọn mọ́, wọ́n wá fi rùn kò kíyà kí pèpè adífá fún ìṣẹ̀ṣe tó ń ṣe lórí orò láyé, ààbò fún ìṣẹ̀ṣe tó ń ṣe lórí orò níwàrún. Ǹjẹ́ bàbá yín ìṣẹ̀ṣe ẹni ni? Ṣé ẹ mọ̀ nǹkan tó ń ṣe ní bàbá yín? Yèyé ẹni ìṣẹ̀ṣe ẹni ni? Ṣé ẹ mọ̀ nǹkan tó ń ṣe ní ìyá yín? Kẹ́ tó wá máa sọ̀rọ̀ ikin, ẹ kọ́kọ́ lọ ṣe tílé bàbá yín, ẹ kọ́kọ́ lọ ṣe tílé ìyá yín ná. Wọ́n ń ṣe ọdún olókè nìbàdàn, gbọ̀nà Ìbàdàn lọ. Wọ́n ń ṣe ọdún eégún nìbàdàn, gbọ̀nà Ìbàdàn lọ. Ọdún lísàbílẹ̀ gbà, gbọ̀nà Ìgbà lọ. Wọ́n ń ṣe ọdún erinlẹ̀ òdòdó òjàyè, gbọ̀nà bẹ̀ lọ, lọ bá wọn ṣe. Ọdún Yemọja, lọ bá wọn ṣe. Ọdún Ọ̀ṣun, bá wọn lọ ṣe. Tó àpọ̀mọ̀ Òṣogbo ní ẹ́ wọ́n dẹ̀ yẹ pé Ìgèdè Èkìtì ní gbọ̀nà Èkìtì lọ. Kò síbi tí irúnmọlẹ̀ ò sí. Ọdún Ògún, èmi mo ṣe wáyé bí mi ìbálẹ̀ lọ máa fowó ránṣẹ́. Bó o bá lè lọ fowó ránṣẹ́, kó bá ẹ sá, kó bá ẹ bẹ́ ajá fógùn, kó o bá ajá fógùn lórúkọ ilẹ̀ Yorùbá, gbọ́nà kó bá wọn ṣe. Ẹ̀kọ́ tó bá ṣọdún Olókun, bá wọn lọ ṣọdún Olókun. Don't come here and come and start forming kíni kíni kan kíni kan kíni kan. No government is coming to help you. Nǹkan tẹ̀mí máa sọ fún gbogbo yín nìyẹn. Ẹ̀yin náà lè máa help ara yín. And ṣẹ́rí àwọn oníṣẹ̀ṣe, another solution is that we need to also become political. We need to also become a political force. I'm sorry, but that's the truth. Ah, ní political representation at all. Ẹ̀ ń pariwo, do you think they will give you any power? Who will give you power? Who will give you power? Power is never given anywhere. You fight for it till you get it. You fight for it till you get it. Ẹ jẹ́ káwa náà bring èèyàn up, kí gbogbo wa náà make sure ká vote ẹnìyẹn in. Oníṣẹ̀ṣe á dá school lẹ̀. Oníṣẹ̀ṣe mélòó ló ń mú ọmọ ẹ̀ lọ sí school oníṣẹ̀ṣe?
Mò ń sọ fẹ́yàn kan lọ́jọ́ kan, mo ní atúfàṣe wà ní Ìkẹ́nẹ́, mo ní bí a kó mọ́mọ́ ẹ̀ lọ́bẹ̀, mo ní àmú ní ìzẹ́gùn school, mo tá pé Ògùn Ìkẹ́nẹ́ ni mo wà ní, mo ní ibi tí n bá mú ọmọ mi lọ nìyẹn. Ẹ̀gbọ́n kan tí lady yẹn máa sọ fún mi ní, ó ní kò lè wà standard tó àwọn Christian school tó ti wà for years. Ó ní ìyá nífà lẹ́nu yìí o, ìyá nífà lẹ́nu yìí o, kò kí ń ṣe àṣàwọ̀ o, ìyá nífà gidi tẹ́ pé máa lọ ń bọ́rúbọyè lọ́dọ̀ ẹ̀ ni. Ó dẹ̀ ń sọ pé mi ó hà àtọ́jọ́ yẹn mo ti dọ́dọ̀ wọn last. Ó yí pè mí last pé òun ṣọdún, mi ò wá, mi ò lè wá, màmá mi ò lè wá, because your mindset is different from mine. No, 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 I don't miss rubbish. There are many people that I have chosen that mi ò ní bá ẹ jà, wàá kò rí pé mi ò ní bá ẹ sọ̀rọ̀ mọ́ ni. Ìyẹn wà. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tó fi fà á? Nítorí pé ìwọ o feel pé ìyẹn ni wàá lọ ṣe pé ti Christian school yẹn. How are we now encouraging ourselves? Kíkọ́ ọdún wa tiẹ̀ lọ gba fọ́ọ̀mù councillor, bó tiẹ̀ jẹ́ councillor tó tiẹ̀ kéré jù, ẹ lọ gbà á. Tẹ́ bá tiẹ̀ fẹ́ ṣe councillor, ẹ wà involved ní CDA yín. Ẹ̀yin onífàmì, àwa onífàmì, àwa la wà problematic ní CDA wa jù. Bẹ́ẹ̀ ni mò ń sọ nǹkan tá a ti rí ní CDA meeting ni. Àwa náà máa ń complain nípa ẹ̀ jù. Ẹ kíní kan kíní kan, àwa náà máa ń sọ pé àwa difficult jù. Start becoming, engage them, engage them, engage them, engage your local this thing. There is no way nígbà tó bá ti rí pé ẹ ti ń ṣe dáadáa, ẹ ti ń ṣe dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ believe pé medical doctors ní, ẹ ṣe outreach, ẹ ṣe medical outreach, ẹ ṣe medical outreach, ẹ lè ṣe free kínní, ẹ lè lọ pín sanitary pad láwọn schools. You can do things. Àwọn eléyìí ò wọ́n, ibì kan lẹ má ti bẹ̀rẹ̀, ibì kan lẹ má ti bẹ̀rẹ̀. Engage your people, make sure that you are well represented. And this is what I'm telling àwọn Yorùbá people. Ẹ̀yin àáfà, ẹ yé máa gbowó Saudi mọ́. Ẹ má yẹ képe ìjà ẹ. Adúpẹ́ pé Saudi ti lóun fún yín lówó. Ẹ ṣáà má gbowó Iraq, ẹ má gbowó Iran, èpè ájà yín o. Ẹ yé máa gbowó àwọn ìlú yìí mọ́. Àwọn ìlú tẹ̀ ń gbowó lọ́wọ́ wọn, ṣé ìlú tí wọ́n gán tòrò? Ṣé ìlú tí wọ́n gan tòrò? Àwọn ìlú tẹ̀ ń gbowó lọ́wọ́ wọn, ṣé ìlú wọn gan tòrò? Ẹ má jòyà alátẹnujẹ, ẹ má jòyà alátẹnujẹ. Then everybody, let us also watch our space. Èèyàn náà fẹ́ jẹ governor, ẹ kọ́kọ́ lọ wà antecedent ẹ̀ ná. Ṣé òun ṣe àwọn tẹ́ pé wọ́n ń support àwọn aráabí ni wọ́n? Èèyàn lòun fẹ́ jẹ president, ẹ kọ́kọ́ lọ wà antecedent ẹ̀ ná. How many students are you sponsoring? How many NGOs have you founded? Èmi ò ní kẹ́ fi ṣe 419 o, èmi ò ní kẹ́ fi ṣe 419 o, but it is very important. All these are the things that àwa ń sọ fún gbogbo yín sí tálà pé ẹ fẹ́ gbọ́, ẹ fẹ́ gbọ́ àbí? Ẹ má worry, ẹ má kọ̀dí nínú yọ̀. Èmi ò ní kí anybody má ṣoògùn o, bọ̀ kọ́kọ́ lọ sílé yín náà, kó má yẹ pé oògùn tó máa ṣe fún ẹ yẹn, ìwọlé ẹ̀ náà fẹ́ ṣe fún ẹ. I'm telling you for a fact, I mean, I'm telling you from experience.
In Jesus' name.
Kò ní dáa fún ẹ, kò ní dáa fún Jésù.
In Jesus' name. In Jesus' name.
Jésù máa kú dànù ni. Jésù máa ṣánkú ni.
Holy Spirit.
Ẹ yóò kú dànù.
Holy Spirit.
Kí ló máa ṣe?
Accept Jesus as your Lord and personal Savior.
Ẹ gbé wèrè bọ́lẹ̀ jáde. Kò ní dáa fún ẹ, kò ní dáa fún Jésù. Jésù máa ṣánkú ni. Àbí wèrè lélẹ́yìí? Ṣé ẹ ti ń gbọ́ mi jàre?
Ṣé ẹ ti rí, ẹ ti rí problem àwọn tó wà.
Ẹ àmọ̀ wọn, eléré ibú ni wọn.
Please, please, Ìyálòde,
So ma.
May I make this public announcement?
Yeah, please do.
This space is for ẹlẹ́bọ. Tó o bá fẹ́ ṣánkú, tó o bá fẹ́ gbọ́mọ sí i, tó o bá fẹ́ kí ibi kó jẹ́ tiẹ̀, don't come up here to do any religion. Mi ò ṣeré o. Mi ò ṣeré o. Mi ò ṣeré o.
Ẹ fi wọ́n lẹ̀, wọ́n máa ẹ wọ, ẹ fi wọ́n lẹ̀.
Mi ò ṣeré o.
Wọ́n dé ṣẹ́rí, mo ti sọ, ìyá mi, mo sọ̀rọ̀ kan Afro history, mo sọ̀rọ̀ kan ní 2 years ago. Ìyá àwé kì í ṣe wà ń bẹ̀yẹn tẹ́ ẹ bá dé lè sọ̀rọ̀ ẹnìkan sí comment section. Mo sọ̀rọ̀ kan ní 2 years ago, mo ní pé àwọn àáfàá tẹ́ ẹ̀ ń bá jà yìí, mo ní àwọn òya wèrè táwọn Christian people were coming for me. I hope some of you are seeing it now. Ṣé ti ń rí?
Èmi mọ̀ ẹwẹ́ bá mi já ìyálóde sí comment section jàre. Wọ́n wá ní kán já mi sí comment section. Ìyálóde ní kẹ́ bá ń já sí comment section o. Ìyálóde ní kẹ́ bá ń já sí comment
Mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ ni mo ṣe sọ bẹ́ẹ̀. Lọ́yọ̀ ìgbà tá à ń sọ ńgbà yẹn, ṣe rántí wọ́n sọ pé àwọn pípò ìgangan ni bàbá la wèrè lọ́la àwọn àáfàá
Ẹ parọ́ ẹ parọ́, Christian ya wèrè ju Muslim lọ. Àwọn ya wèrè ju Muslim lọ.
Wọ́n ya wèrè dákú. Mo dẹ̀ ti sọ fún yín, approach tán fi mú àwọn bàbá yín náà lẹ́yìn náà máa fi mú wọn padà. Ok, èkejì náà ti kún, omi yẹn máa rú ẹ̀ ń bọ̀.
Can you imagine? Have you ever seen me in a church white black cap?
Ní mo ń bọ̀.
Have you ever seen me? What arrant nonsense!
Mi ò wá síta o, mi ò wá ṣeré o. I beg of you, if you know that àwọn tó mọ̀ mí, ó lè jẹ́ èèyàn kan lèmi àti ẹ̀ máa jọ wà níbi tá a máa máa jẹ́wọ́. I am okay. Èmi ò wá fame wá sí Black Apple. I'm here for people who are ready to work. If you are not ready to work, abeg sún. Wọ́n náà ń pa àwọn èèyàn, ìwọ bọ́ sí ìbá ń pariwo in Jesus' name. Who the hell are you?
Bóyá pariwo in Jesus' name yẹn, bó ṣe máa kàn ti ràn nìyí.
Ó ti kàn dínú yọ o, torí mi ò kí àdàbí tí bá lọ sí ṣò oníṣò, àdàbí tẹ bá pèpè tẹ bá mi ń bẹ̀, àdàbí ẹni a ní aléyàn. Okay.
Wọ́n yẹ káwọn eléyìí da nǹkan tá à ń ṣe, ẹ máa bọ́rọ̀ lọ. Àwọn eléyìí máa ń fẹ́.
Ẹ ṣàwọn ilé ilẹ̀. So alákọ̀ọ́kọ́ tí mo ti sọ, mo ti sọ lẹ́ẹ̀kejì, mo ní representation politically. Now number three, ó ní nǹkan tó fi kọ́ àwọn baba ńlá yín lọ, the systematic approach tó fi lò. Ẹ̀yin náà ẹ lo systematic approach yẹn. So what is systematic approach tí wọ́n lò láti fi kọ́ àwọn òbí yín lọ? Kò kí yes, a máa jà lórí social media, a máa drag ara wa, but a gbọ́dọ̀ lo what olóyìnbó ń pè ní carrot and stick method. That's what they used. So carrot and stick method, one of the carrot and stick method is ẹ̀yin náà kẹ́ ẹ ní outreach. Summer ti fẹ́ dé nsìn, summer school ti fẹ́ bẹ̀rẹ̀. Mo mọ̀ pé ìyá mi Afro history, wọn ò tiẹ̀ rán mi, wọn ò tiẹ̀ tó bẹ́ẹ̀ kan má ṣe ní summer ilé, torí ọmọ mi ti ló máa ganu sí ti summer ilé. So a máa ń ṣe free, wọ́n máa ń ṣe free tech training fáwọn ọmọ kéékèèké. So tell them to come irrespective of their religious belief. Wọn bá àjọ oníṣẹ̀ṣe.
Ìyá mi, kí n parọ́ kan fún yín.
Ma.
Sátidé tó ń bọ̀ yìí, there's gonna be reading competition. Competition ìwé kíkà láàárín àwọn ọmọ. But the registration yẹn ti close, unfortunately, but summer a máa ṣe coding, free coding session.
Ẹ Coding yẹn yẹ ká ṣe ń summer yìí.
A máa ṣe free coding session fún gbogbo àwọn
Mi ò Mi ò ráyè ló yẹ kí n join one of your instructors, but mi ò kì í ráyè ní summer. Ẹ̀wọ̀n kí time yẹn ní ìṣẹ̀ṣe day, everything máa ń wọ̀. Yeah, so and that's my birth month again. Okay. So kí ni mo fẹ́, mo ń sọ kankan fún yín mà. So another thing tí mo fẹ́ sọ nìyẹn pé, okay, now let us look at it from that angle. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ pé ẹ lè ṣe teaching, ẹ ṣe free summer coaching. Ẹ kàn wábì kan, kẹ́ wá space kan, kẹ́ ṣe free summer coaching fáwọn ọmọ irrespective of their religious belief, pé kọ́ wá. Tó bá ti wá, you will systematically put that thing in your syllabus. Ẹ máa systematically introduce nígbà tó bá rí pé oníṣẹ̀ṣe òun ṣe and their kids are coming. Kò kí n ṣe pé òun ṣàbùrú sí wọn. Ẹ ok, ẹ ń lọ sílé ìjùbà yìí, tẹ́ ń lọ sílé ìjọsìn àbí ilé ìjùbà, ẹ encourage àwọn ọmọ. Ẹ lè fi free bus sílẹ̀ pé ok, free bus wà o fáwọn ọmọ nígbà tí wọ́n bá fẹ́ lọ o. You understand? Encourage people. Then ẹ̀yin tẹ́ bá yẹ pé medical kìíní ni yín, ẹ ṣe free. Ẹ tẹ̀ ní láti jẹ́ medical kìíní, ẹ wá lára wa tó wá jẹ́ medical practitioner, ẹ ṣe free, bóyá eye test ni o, bóyá blood sugar ni o, bóyá malaria o, bóyá dental care ni. You can just do something simple, or you can go to schools and distribute sanitary pad as an ẹlẹ́bọ. Ìṣẹ̀ṣe worldwide is a name that you can use as an ẹlẹ́bọ tájọ jẹ́. Ẹ lọ, ẹ ní pé school, most of àwọn ọmọ ìṣe mọ̀ pé ọmọ mi tó well. I'm about to distribute one and I mi ò yes, ẹ lè lọ ṣẹ́rí ọmọ mi towel ló ń fi sábẹ́ where sanitary pad is meant to be free.
Bẹ́ẹ̀ni, aṣọ Ma'am, towel sì dáa.
Ma.
Aṣọ àǹkárá làwọn ọmọ yìí ń wé sábẹ́.
Jésù ọkọ̀ ọjọ́.
Aṣọ àǹkárá. Very ẹ̀ ń rẹ́rìn-ín, ọ̀rọ̀ burúkú mà ní.
Ẹ wo, ẹ mute òkú Jésù tó wà nísàlẹ̀ ńbẹ̀ yẹn. A kì í fẹ́ bókú Jésù sọ̀rọ̀. Ó ti ń sunkún sàlẹ̀. Jésù ti òkú Jésù ti ń sunkún jù. Wọ́n ti drop ẹ, wọ́n ti mute ẹ.
Expose, expose, no.
Ẹ wọ́n ti mute ẹ, wọ́n ti mute ẹ, má worry, wọ́n ti mute ẹ. So ẹ lọ ra sanitary pad, ẹ ní kán pín ní schools. Ẹ tẹ̀lé ra stationaries, kò pa dandan kẹ́ customize ẹ. Ẹ ra pencil. Àwọn ọmọ yẹn, ọmọ mi ò ní pencil, ọmọ mi ò ní pencil, ọmọ mi ò ní socks. Àwọn kan tẹ̀yìn ẹ̀ka kún yẹn, some children don't have it. Ẹ lè ra pencil, ẹ lè ra biro, kò pa dandan kẹ́ customize kìíní, but make sure that you are taking pictures and you are posting it in the name of Ìṣẹ̀ṣe worldwide. Let them know káwọn ẹlẹ́bọ Àwọn náà wá pín pictures, àwọn náà wá pín biro fún wọn, àwọn náà wá pín school bag fún wọn, àbáwọn náà wá fún àwọn ọmọ yẹn ní àwọn water bottle, àwọn water bottle kan wà ẹ pé lójú carton náà pé 300 300 naira àbí 400 400 naira ló wá bá wá. Ṣe àfẹ́ nípa lára wa tó lè ra bí three or four cartons, kó gbé lọ to their own school of choice o. Má lọ bẹ́ anybody o, gbé lọ to the school of your own choice, kó o pín, kó o dẹ̀ jẹ́ káwa mọ̀, káwa náà ká tó bá yẹ ṣe kíni, ká tó bá yẹ fọ́n ká social media. Tó bá fẹ́ kórúkọ ẹ̀ hàn, fine. Tó bá fẹ́ kórúkọ ẹ̀ hàn, fine. Send us the pictures. Let us start doing all these things. Ṣé ẹ rí àwọn people yìí again, wọ́n tún máa ń ṣe kíní kan gbà yẹn tí subject teacher kan ò bá sí for a particular subject. Ṣé ẹ mọ̀ pé àwọn people yìí, wọ́n tún máa ń gba subject teacher pẹ̀lú ara wọn? Wọ́n wá ní on behalf of Christian kìnnìkan kìnnìkan kìnnìkan. Ẹ̀yin náà lè ṣe é. Tẹ́ bá mọ̀ pé wọn ò ní French, Yorùbá teacher, ẹ jọ̀ọ́, Mr Babatunde, bá wa mute, ẹ jọ̀ọ́. Tẹ́ bá mọ̀ pé wọn ò ní Yorùbá teacher, torí Yorùbá ló yẹ kó jẹ wá lógún, French ò yẹ kó jà wá lógún. Mr Babatunde, ok, French ò yẹ kó jà wá lógún. Ẹ mọ̀ pé wọn ò ní Yorùbá teacher, ẹ jọ̀ọ́, ẹ bá wọn gba teacher Yorùbá. Ẹ̀yin lè máa san salary on your own, kó dàbí external teacher tó kàn máa kọ́ wọn Yorùbá. Àwọn school mi, ilẹ̀ ẹlẹ̀ làwọn ọmọ yìí ń jókòó sí tó fi ń kọ̀wé. Ìyá, ilẹ̀ ẹlẹ̀ làwọn ọmọ yìí ń jókòó sí tó fi ń kọ̀wé. Ẹ lọ síbẹ̀, ẹ reach out. Nǹkan táwọn wèrè Ansarudeen, Awarudeen, kinní kan rideen, kinní kan rudeen, kinní kan Jerusalem, kinní kan jeru, kinní kan, nǹkan tó fi ń kó àwọn people yìí ní omi ọbẹ̀ jẹ lọ nìyẹn. Kò kí ń ṣe pé ká máa pín spaghetti, èmi ò believe ní gbogbo yẹn, àbí ká máa pín Indomie, rárá rárá rárá, no. And ẹ lè ṣe adult creation kinní fún àwọn adult náà, àwọn ìyá wa yẹn. Ẹ kọ́ wọn ní soap making, ẹ kọ́ wọn ní bead making. Àwọn young girls wa náà, ẹ kọ́ wọn kọ́ yé máa lọ kayamata káàkiri. I know they will still drag me after this live stream. Na normal dragging na water. Èmi àti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Why will they drag you for kayamata?
Ah, they are dragging me o. Mo ti ṣe fídíò lé lórí, wọ́n ti drag mi.
Obìnrin tó yẹ kó jẹ́ ìyá ìyá ìlú kó lé ọba léré, òun lé oko kiri.
Ah no, nǹkan tó ń drag mi lọ́wọ́ fún mi ẹ pé mo ti ṣe fídíò lórí kayamata. Ah, ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. So not that pé kẹ́ ẹ máa lo, ẹ kọ́ bí wọ́n ṣe ń ṣe bead, ẹ kọ́ ní soap making, ẹ lè kọ́ wọn ní zobo making. You see, let me tell you one thing: an empowered community, eh? An empowered community is a liberated community. I've always said it. If you are not economically empowered, ẹ gbàgbé, ẹ bá pariwo. Okay, oògùn tẹ́ fẹ́ lọ ṣe ní babaláwo yẹn àbó oníṣègùn yẹn, ṣọ́ọ̀fẹ́ ló fẹ́ ṣe fún yín ni? Ṣọwọ́ kọ́ lẹ máa fi ṣe ni? Tó o bá níṣẹ́ lọ́wọ́, báwo ló ṣe fẹ́ ṣoògùn? Àbí inú babaláwo á wà dùn títí títí tí a fowó ẹ̀sùn wọn ẹbọ? Kò sí nǹkan tó jọ. Yes, so ẹ kọ́kọ́ jẹ́ ká kọ́kọ́ lọ wáṣẹ́ ṣe ná, ká empower àwọn ọmọ. This was the way they entered us, and they now forced us that, oh, before we can go to their school, we must bear Ogun, we must remove that Ogun ṣe mí lóore, ká sọ di Jésù ṣe mí lóore, ká sọ di Olúwa ṣe mí lóore. Ẹ kàrọ̀, ká sọ di Olúwa ṣe mí lóore. Ẹ wọlé. Ẹ sọ di Olúwa ṣe mí lóore, ẹ sọ di Ọlá ṣe mí lóore. Ẹ ókè, mú bọ̀.
Ìyá mi.
Ẹ sọ di Ọlá ṣe mí lóore. Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn sìn?
Ìyálòde.
Ẹ yẹ kán change orúkọ wọn. Nǹkan tèmi fẹ́ sọ nìyẹn o. Then number two, mo ti sọ, gbogbo yẹn padà lọlé, ẹ lọ máa búlé yín. Èèyàn mi ò máa gbolé ẹ̀, agbolé ẹ̀ Fúlàní ló ń kó dominate bẹ̀, agbolé ọmọ Ìgbò ló dominate bẹ̀. Gbogbo yẹn padà lọlé. Nǹkan tèmi fẹ́ sọ nìyẹn. Ẹ go back to village kínní, reverse migration. Ẹ ti wá sí gbòòrò, ẹ padà lọ sábúlé. Tèmi nìyẹn. Ṣé mo dákẹ́.
Ẹ ṣé púpọ̀, ìyá wa, àmọ́ lórí. Ọ̀rọ̀ di ọ̀rọ̀ ara wa o. Àwa ọ̀dọ́, àwọn aráabí wọ́n fẹ́ yá mútù wa ni. Economic empowerment. Iléeṣẹ́ tí mo wà yìí, Think Advancement Initiative Empowerment Foundation, tó bá fẹ́ bá wa dòwò pọ̀, kàn sí wa. Àwọn ọmọ irúnmọlẹ̀ kan á ti dé. Epo pupa, epo ògèrè, orí epo ògèrè Yewa la ti ń ṣe é. Tó bá fẹ́ darapọ̀ mọ́ wa ní ìṣẹ́jú àáyá 30, 30 seconds, màá pín ní fọ́ọ̀mù yẹn. Ẹ dákun, tó bá jẹ́jọ́ lẹ fẹ́ wá rò, ẹ má darapọ̀ mọ́ wa o. Ẹ ní sọmọ nù o. Àjọkẹ́ bí èpè. Ẹni tó bá fẹ́ wá rojọ́, tó fẹ́ wá ganu sí i, machine tá a lè fi ṣe tó jẹ́ pé ní tilẹ̀ wa, aláwọn tó jẹ́ fabrication engineer. If you are there, tó jọmọ irúnmọlẹ̀, ọmọ Ògún, darapọ̀ mọ́ wa. A fẹ́ ṣe machine tiwa tá a máa fi ṣe nǹkan tiwa, táwọn ní máa bayé wa jẹ́ pẹ̀lú kẹ́míkà.
Má wàá bá wa, mi ò rojọ́ àwọn tó mọ̀ mí, mi ò láìkẹjọ lẹ́yìn pé ká wá gbẹnu sí mic ní Black Cap. Iṣẹ́ la wá ṣe o. I'll pin the form in 30 seconds. Mo dẹ̀ máa ṣe ìwúre. Ìwúre tí mo fẹ́ ṣe ni wípé ilẹ̀ kóòtù òjíire, àwọn kan wọ́n ní wípé kó di àtẹ̀mẹ́rẹ̀, àmọ́ àwọn irúnmọlẹ̀ wọ́n jí àwa, wọ́n jí wa, wọ́n ní pé ká wá wòran, wọ́n ní pé ká wá múra sójú iṣẹ́ ni. Àwa ṣe ìbà kọ́dá, a ṣe ìbà ṣẹ̀dá, a ṣe ìbà 401 irúnmọlẹ̀, a ṣe ìbà igba irúnmọlẹ̀. Mo ṣe ìbà gbogbo àwọn òrìṣà ilẹ̀ kóòtù òjíire, mo ṣe ìbà gbogbo àwa tí òrìṣà dá, mo ṣe ìbà ọkùnrin nínú ilé, mo ṣe ìbà obìnrin, mo ṣe ìbà ọmọdé, mo ṣe ìbà àgbà, mo ṣe ìbà orí mi àpérè, orí mi àpésìn, mo ṣe ìbà gbogbo orí tó wà níbí báyìí tó jọmọ aládé ní tòótọ́. Àwa wá ń ṣe ní ìwúre wípé ilẹ̀ kóòtù òjíire kò ní di àtẹ̀mẹ́rẹ̀. Ẹni tó bá wá ní kí ilẹ̀ wa kó di àtẹ̀mẹ́rẹ̀, lógúnlógún ni, lọ́gbọ̀nlọ́gbọ̀n ni, gbogbo nǹkan tí wọ́n wí, wọ́n dalẹ̀ ni o. Ẹni tó bá sì dalẹ̀ yóò bálẹ̀ lọ, wọ́n ó bálẹ̀ lọ ni o. Àwíṣẹ àfọ̀gbohùn, ṣe rí i pé wọ́n ń sá lọ? Kí ló dé dẹ́bìtà bá ti ń ṣèwúre, ẹ̀rù máa ń bà yín? Ṣé àyúè alábọ̀dé alábọ̀dé lẹ̀rù máa ń bà? Ẹ dákun, ṣé Ẹ̀là Bánjọ, ṣé wọ́n ṣì wà nù yàrá? Tí bàbá mi Ògúnmọ́dẹdé Ifá ṣán wà nù yàrá? Same project and Virgo Queen ló kàn. Virgo Queen, ṣe wà létí gbọ́?
Ẹ tí pè mí, mi tí sọ̀rọ̀, máa bínú o, máa bínú, máa da gbogbo àwọn tó wà ń bínú o.
Ẹ bínú, ẹ bínú.
Awakening
Lẹ gbogbo orí gbogbo yín, máa lẹ orí gbogbo yín mọ́ kàbà.
Ẹ má bínú, Awakening Soul ló kàn.
Màá wá lẹ orí host mọ́, màá wá lẹ orí host mọ́ iwájú Jésù.
Awakening Soul ní Virgo Queen. Ẹ má jẹ́ ṣe bí ìyàwó bàbá mi nìyí. Lẹ́yìn Awakening Soul ní Virgo Queen. Awakening Soul, mo rò pé ẹ ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni, mo dẹ̀ ti check. Ẹ wò.
Mi ti sọ̀rọ̀ o.
Ẹ wò, mo ń list ọmọ ọba fọ́ṣù.
Vego Queen, ó yá, Vego Queen, ẹ sọ̀rọ̀. Wọ́n ti fún wọn ní chance, ó yẹ sọ̀rọ̀, yá mi.
No, ẹ̀yin ló kàn, ẹ ti wà lórí ìtàgé.
Ìyá mi Àwòkí, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ̀yin mọdé o.
Ẹ kó sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, yá mi, ẹ jẹ́ kó sọ̀rọ̀, èmi wà ń bí.
Sọ̀rọ̀, ìyá mi.
Ẹ̀yin ló kàn.
Èmi wà ń bí, ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Ẹ tó lọ anywhere ní tí àwọn ẹlẹ́yẹ là ń ṣe lénìí, àti sọ fún wọn ẹlẹ́bọ ló wà ń bí. If you are not ẹlẹ́bọ, please excuse us. Tó bá ti ń jẹun, ẹlẹ́bọ ni ẹ, ẹlẹ́bọ. Ìyá Àwékí, ẹ̀yin ló kàn.
Ẹ fẹ́ kí Abẹ́gò sọ̀rọ̀ nsìn, ok, kò sí wàhálà. Ìyálóde ti sọ èyí tó pọ̀ nínú ọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ tó pọ̀. Tá a bá ti ní kán padà lọlé, ọ̀rọ̀ yẹn kì í yé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Òun náà tún fi ń padà wá, tó fi tún dàbí ẹni pé àwa ta ní kán padà lọlé, ó tún ń jọ bí ẹni pé a tún ń padà gba ojú bí lọ́wọ́ wọn torí pọ̀rọ̀ tá a sọ ò yé wọn. Báyìí dẹ̀ ni tá a bá ti ní ẹ padà lọlé o, wọn ò ní mọ̀ pé family house wọn la ní kán padà sí. But problem kan ló wá wà, ẹ̀yin ìyá mi, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ o. Ìmíì nínú wọn ò mọ̀nà lé mọ́ o, kí n tètè tún sọ yẹn mọ́ nísìnyí o. Ìmíì nínú àwọn èèyàn wa ò mọ̀nà lé mọ́ o, kò sí rọ́ńbẹ́ o. Wọ́n á ní Àwọn tí bàbá àwọn ti kú, tí ìyá ti kú, òkè family house wa ń kọ́, wọn lè débẹ̀ mọ́.
Kọ́ lọlé ọ̀rẹ́ wọn.
Ìyẹn náà, that is another problem pẹ̀lú àwọn tá à ní kan padà lọlé o. So ṣàwárí, ó dàbí ẹni pé set of people, àwọn tá à ní kan padà lọlé tán mọ̀nà lé yẹn, àwọn náà tún wá padà lọ ń kó sọ́wọ́ àwọn tó ń gbá wọn ní 10 million, 20 million. Wọ́n wá máa padà wá bú àwa pé ṣèbẹ́yìn lẹ ní ká padà lọlé, ilé tẹ́ ní ká padà sí ìsìṣẹ̀ṣe, wọ́n dẹ̀ ti ń gbá wa ń bẹ̀. Ṣe ti rí pé wọ́n understand nǹkan tá à ń sọ bẹ́ẹ̀ yẹn? Ṣe rí pé wọ́n understand wa? So kíní yẹn ó tún ní agbára lápá kan ní another side bẹ́ẹ̀ yẹn. A ní kẹ́ ẹ padà lọlé, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ lọ ṣe.
Ìyá Àwékì, Ẹ ṣàlàyé fún wọn báyìí, kékulé ó gbọ́ kó sọ fún toko.
Yes, ma.
Ṣé o mọ ìlú daddy ẹ̀? Lọ sí ààfin ọba.
Ẹlòmíì ò mọ̀.
Tó bá ti dé, wọn ò mọ̀lú daddy wọn mọ́. Kò sẹ́ni tí ò mọ̀lú ẹ̀ tó bá jọ wọn ládé.
Ok, ìlú wọn gangan, ẹ̀hẹ́n.
Tó bá ní kó o padà lọlé, ah, ṣe rí báwọn irúnmọlẹ̀ jẹ́ ń pàtẹ́wọ́ fún wọn.
Ẹ jẹ́ bá wa ṣàlàyé.
Tí irúnmọlẹ̀ bá pè ẹ́ pé kó o wálé, kò pè ẹ́ fún ìyà jẹ o. Kódà yóò ṣàtọ́nú ẹ̀ àtàtọ́kùn ẹ̀. Àgbọ́yé títí débi kódà ìjọ́ tí irúnmọlẹ̀ bá ti pè ẹ́, fóònù ẹ gan yóò tọ́ ẹ lọlé. O ò nílò láti lọ bá bọ̀bọ́láwo kan o, ẹ̀yin arebipa, make I laugh. Kábíyèsí, kábíyèsí, babaláwo mi o, babaláwo ti ń rẹ́rìn. Ṣeré mi, èmi mo ní babaláwo, gbogbo nǹkan ni mo ní. So babaláwo wọn rẹ́rìn bí Àjọkẹ́, you dey spoil market, make I spoil am, make I spoil am. A ní kó lọ bá bọ̀bọ̀láwo, padà lọ fíléèjì yín, nǹkan kan ṣì kù díẹ̀ sí ilé. Ìgbà tẹ́mi padà lọlé, fíléèjì mi mo padà lọ o, fíléèjì mi. Kódà fíléèjì tí mi ò lọ, kí n tún sọ bí Olódùmarè ṣe lágbára tó. Mi ò, mo fẹ́ rí, ó ní nǹkan kan tí mo fẹ́ rí ní ilé tí mo ní tí n bá lọ ilé, ibẹ̀ mò ń lọ. Kí n sọ nǹkan kan fún yín, ọdún ẹ̀ làtà ṣe tán ẹ̀, ó wá bá mi fúnra rẹ̀ ń bẹ̀. Ẹ jẹ́ àpàtẹ́wọ́ fún. Ẹ tí understand, à ń ṣe ṣebí gbogbo àgbáyé ló ń ṣọdún, ló ń plan. Èmi ti ń rorí pé tí n bá ti lọ sí ilé, ó níbì kan, ó ní nǹkan kan tí mo fẹ́ lọ ṣe ìwádìí, tí mo fẹ́ lọ fojú rinjú pẹ̀lú. Ó wá bá mi láti Èkìtì, kí n máa gbọ́ sétí rín. Ó wọ mọ́tò wá bá mi ní Àjà. Ẹ pàtẹ́wọ́ fún irúnmọlẹ̀ wa. Awakening tá à ń ṣe ó ṣe pé kó máa rìn kiri ayé o. Ó wá bá mi, kí n tún ja yín tán, mọ́lẹ̀ ló wá bá mi, mọ́lẹ̀ ló wá bá mi. Mò ń retí àti rí mọ́lẹ̀, àṣé mọ́lẹ̀ gan. Ẹnu mi àgò ṣáà ní ìpàtẹ́wọ́. Ṣé ẹ ti mọ bí àwọn bàbá wa ṣe lágbára tó? Wọ́n ṣe lágbára tó nìyẹn. Ọ̀pọ̀ tó bá di ọ̀la, èdè Gẹ̀ẹ́sì ni mo máa fi ń ṣe ètò ọ̀la fún gbogbo ilẹ̀ adúláwọ̀ ní African Awakening. Àwọn èèyàn máa wá, wọn máa sọ̀rọ̀ awakening experience wọn. Tíwọ náà bá ní awakening experience, wá sọ fáwọn èèyàn lédè Gẹ̀ẹ́sì. Ìdí ni pé kán tún tó tún ìtàn wa kọ. Mo kà á fún yín lénìí, Google mọ nǹkan tí mò ń ṣe. The whole world AI algorithm ó mọ nǹkan tí mò ń ṣe. Lórí Black App mi ò kọ síbẹ̀ pé nǹkan báyìí báyìí mò ń ṣe. Ẹ jẹ́ n tún kà fún yín. Afro History Hype AI ló ń sọ fún yín báyìí. Ó ní Afro History Hype is a popular TikTok account dedicated to unearthing and sharing African and Black history, culture, and lesser known historical narratives. The creator focuses on debunking historical myths and bringing empowering educational stories from the African diaspora to a broad audience. Because TikTok handles shift occasionally, you can directly find and follow my videos. Ó ń sọ bí tẹ́ ti máa rí. That link is ó ní wípé kò rí. Wọ́n ò gbà kí ayé rí link mi. Wọ́n ò gbà kí wọ́n rí link fídíò mi. Ṣùgbọ́n AI wá ń já yín sí wípé tẹ́ ẹ bá fẹ́ rí fídíò mi, ẹ lọ sí orí profile mi. AI ló tú àṣírí wọn. Àárọ̀ ìlélẹ̀, make I laugh them.
Bó ṣe di wípé apọ̀ ń bí lẹ́ni, wọ́n máa ṣe nǹkan kan tó ń pè ní, wọ́n máa reduce publicity.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.